Mo ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ fún gbogbo ẹni tó bá wò mí. Mo kí ẹni tó bá wò ètò mi, mo kí ẹni tó bá padà wò. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀ ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ fún gbogbo wa pátápátá. A ti lè ṣe live program, so recording dey kò easy. Ìgbà mi máa gbé fóònù dání, máa fẹ́ record program, but máa sùn lọ ni. Ṣe rí ọ̀rọ̀ mi, ó lọ sọ́dọ̀ Múmúnì, olórí ẹbí àwọn Tani Ọlọ́run. Múmúnì, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé mo pé mo ṣe program kan gbà kan, mo ní bàbá ẹ tó sọ ẹ́ ní Mùmú kò ṣe mistake. Mi ìbú ẹ o, ìwà Mùmú lòun hù exactly lórí internet. Ó ní olórí ẹbí ni ẹ́, ó wá wá sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ family ẹ káàkiri ní public. Irú olórí ẹbí wo ni ẹ́? Irú olórí ẹbí wo ni ẹ́? Ṣé o mọ̀ pé ìgbà tó wá sórí social media tó ló wá bẹ̀bẹ̀ fún Tani Ọlọ́run, ìgbà tó yá ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn kọ̀ọ̀kan. Ìgbà yẹn mo ti notice pé o ò mature, you are not a mature man. Ìgbà tó lọ wó ṣọ́ọ̀bù ìyàwó bàbá ẹ̀, ìwọ ń sọ fẹ́mi pé tí n bá wà ní shoe ẹ máa ṣe the same thing. Èmi ò lè ṣe. Mo rí comment tó comment nígbà tí mo ṣe yà fídíò rẹ̀. I can't do it. Àwọn èèyàn tó mọ̀ mí, mo wà lórí internet, but àwọn èèyàn mọ̀ mí, mi ì lè ṣe. Bí wọ́n ṣe jẹ́ àkọ́bí ní ìdílé ẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ first born family mi nìyẹn. Mo dẹ̀ ní respect fáwọn àbúrò tèmi, mo máa ń respect wọn títí even kan the last born. Mo ní respect fún wọn because èèyàn kì í máa ń tọrọ respect o, èèyàn máa ń work fún respect ni. You work for respect. Múmúnì, mi ì ní nọ́mbà ẹ. Èèyàn máa ń work fún respect. Tó bá ṣiṣẹ́ respect, àwọn èèyàn máa respect ẹ. Then nǹkan tí fẹ́ kó tún yé ẹ ni pé sórí nǹkan tí ò yé ẹ ó pọ̀ ju nǹkan tó yé ẹ lọ. Sórí àbúrò ẹ Tani Ọlọ́run, àkàndá èèyàn ni, àkàndá èèyàn ni. Bẹ́ẹ̀ ni, màá bẹ̀ ẹ́, mo dẹ̀ fa lọ́jọ́ bẹ̀ ẹ́ pé kó gbà fábúrò ẹ̀. Ọlọ́run ní gbogbo family yín, Ọlọ́run ti single ẹ̀ out. Ṣe ló yẹ kí wọ́n Múmúnì, ó yẹ kó fọwọ́sowọ́pọ̀ mọ́ àbúrò títí ẹni. Kò ń ṣe pé kó ṣẹ̀ṣẹ̀ máa wá jẹ́ lẹ́sẹ̀, kó máa wá sórí social media kó sọ pé ilé kan tí ó ń tò, tọmọ àlè tó tọmọ àlè ibẹ̀ tó bá ti dàgbà nílé máa ń dàrú. Nítorí pé Tani Ọlọ́run ó ti onígbà yẹn tó sọ pé èyí tó jọ́ máa lè nínú ilé yín, òun ló wá darapọ̀ mọ́ oníṣẹ̀ṣe. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ Múmúnì ni pé ìran baba ńlá ẹ̀ ṣó ṣe mùsùlùmí? Ṣé ìran baba ńlá tiẹ̀ kírun? Ṣèbí ńgbà táwọn ará Mali, àwọn Senegal, àwọn Niger àti àwọn yẹ àti àwọn ará ká àwọn òun náà Sokoto, àwọn náà kó Islam wá sílẹ̀ Yorùbá. Ṣèbí ńgbà tán kó Islam wá, ṣèbó oníṣẹ̀ṣe làwọn baba ńlá tiẹ̀ ńgbà náà? So ṣé ìwọ ò wá mọ̀ yìí pé ńgbà táwọn bàbá yẹn tí àwọn ọmọ wọn tí wọ́n ń gba ìṣẹ̀ṣe, inú àwọn bàbá bàbá ńlá wa nígbà yẹn, inú gbogbo wọn ò dùn náà? Inú àwọn bàbá ńlá titi wa nígbà táwọn ọmọ tí wọ́n kó ẹ̀yìn sí nǹkan táwọn ń ṣe, inú tiwọn náà ò dùn. Àwọn náà lọ sórí eékún wọn, wọ́n lọ sọ fọlọ́dùmarè pé, Olódùmarè, àwọn ọmọ wa tó ti sọnù yìí, tó ti kúrò lójú ọ̀nà tá a fi wọ́n sí, Ifá bá wa dá wọn padà. Ṣùgbọ́n bí Ifá ṣe máa ń ṣe nígbà míì, ẹ lè ti máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run kí ẹ má rí èsì yẹn lórí ìran kìíní, kó jẹ́ pé bóyá lórí ìran kẹta ni èsì yẹn ti máa wá. So ìgbà tí ìwúre yẹn tí àwọn bàbá wa ti ṣe ń gbà yẹn tó ń ṣe, òun ni Ifá ṣe bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọmọ káàkiri nínú ilé. Wàá rí pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń sìn, gbogbo wa inú ẹ̀sìn Islam, inú ẹ̀sìn Christianity náà bí wá sí. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ìyá bàbá mi ọmọ mùsùlùmí ni, ìyá tó bí ìyá ìyá mi mùsùlùmí ni. Nílé ìyá mi, ilé ìyá ní family Ìyá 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 mi, especially ìyá ìyá mi, mùsùlùmí ni gbogbo wọn. Ní ti ìyá bàbá mi náà, mùsùlùmí ni wọ́n. Ìyá tó bí bàbá bàbá mi, mùsùlùmí. Wọn ò ń ṣe onímọ̀le láti ilẹ̀ o, gbogbo wọn gba Islam. Bàbá bàbá mi, òun ló kọ́kọ́ di Christ, ó wà lára àwọn tó kọ́ di Christian ní family bàbá bàbá mi. Kí ni mò ń try láti sọ ni pé, so nítorí bẹ́ẹ̀, mo dà àgbà sáàárín àwọn mùsùlùmí àti Islam àti Christianity. Méjèèjì ni mo ṣe ń kékeré, ṣùgbọ́n èyí tí mo ṣe jù ní Christian. Bí mo ṣe máa ń sọ nìyẹn, Christianity ni mo ṣe jù, ṣùgbọ́n mo ṣe méjèèjì ni mo ṣe ń kékeré. Mi ò kì í pa iléyá jẹ. So kí ni mo dẹ̀ ń try láti sọ ni pé ẹ̀sìn yìí dẹ̀ sọ fún wa pé àwọn bàbá ńlá wa jẹ́ ọ̀tá Olódùmarè, wípé àwọn bàbá wa jẹ́ ọ̀tá Olódùmarè. Ṣùgbọ́n gbà tí àwa wá, àwa ọmọ báyìí, àwa ọmọ ọkọ láì kí n ṣe ọmọ àlè, tá a wá padà lọ ṣe ìwádìí, àwa rí i pé orúkọ yẹn, Olódùmarè tí wọ́n ń sọ yẹn, àwọn bàbá ńlá wa gan ló dárúkọ yẹn. Muhammed ò mọ orúkọ yẹn rárá rárá. Tẹ́ bá dárúkọ yẹn ní Mẹ́kà, wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ló ní orúkọ yìí. Báwo ni Islam tó wá ṣe copyright, báwo ló ṣe wá jẹ́ pé òun ló mú Olódùmarè? Allah ni wọ́n mú wá fún wa. Allah dẹ̀rẹ́ ó níbi tán ti ń kọjú sí ń bá sọ̀rọ̀. Olódùmarè títí wa, àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn Ọya, àwọn Ọ̀ṣun, àwọn Ọbàtálá, Ọ̀rúnmìlà, Ifá, àwọn nǹkan tó release nìyẹn, òun ni wọ́n fi ń communicate pẹ̀lú ẹ̀. Allah kẹ̀rẹ́, òrìṣà tàwọn Lárúbáwá ni tó wá fi gbá àwọn bàbá wa tán sọ pé Olódùmarè ni. Allah ò kì í ṣe Olódùmarè. Ojoojúmọ́ lèmi ń sọ. Tí ẹ̀yin Muslim Yorùbá, mo ti bá àwọn Arab ṣe, àwọn Arab sọ fún mi pé Allah ò kì í ṣe Olódùmarè. Mo ní àwọn mùsùlùmí Arab, wọ́n ní Allah yàtọ̀ sí Olódùmarè. Kí ni mo ń try láti sọ ni pé, but gbogbo oríkì àwọn ẹlẹ́bọ tí ẹ condemn lẹ lọ ń kì ní mọ́ṣáláṣí fún Allah. Àwọn ẹlẹ́bọ ló ní oríkì tó sọ pé Olódùmarè jórúkọ ẹgbàágbèje. Gbogbo oríkì àwọn òrìṣà wa, Ògún, Ṣàngó, Ọya, gbogbo ẹ̀ lẹ lọ ń kì fún Allah. Ẹ wá sọ pé àwọn oníṣẹ̀ṣe ẹni wọ́n gbéraga. Táwa ló lè ẹni tó jí ẹjẹ tó jí content àwọn oníṣẹ̀ṣe lọ mọ́ṣáláṣí, ẹ wá sọ pé oníṣẹ̀ṣe ò mọ̀ ṣe mọ́. Nǹkan tí àwa wá correct nìyẹn. A ní kẹ́ má ṣe Islam yín, a ní kẹ́ má ṣe Islam, but a fẹ́ kẹ́ fún ìṣẹ̀ṣe ní respect, fún ìṣẹ̀ṣe ní àyè títí ẹ̀, nítorí pé gbogbo content tẹ́ ń lò ní mọ́ṣáláṣí, oníṣẹ̀ṣe ló ní. Wákàtẹ́ lẹ́ńdà yẹn, yẹ̀rẹ̀ Ifá ni. Ọ̀rúnmìlà ló ní ìyẹ̀rẹ̀. Wọ́n wá sọ ìyẹ̀rẹ̀ ní Mẹ́kà. Tẹ́ bá dé Mẹ́kà, ẹ lọ dá wákà bóyá ó nítumọ̀. Gbogbo alamọ orin táwọn mùsùlùmí ń kọ, aláà bọ́ná ti ń dá wákà. Ìyẹ̀rẹ̀ ni wọ́n yí sí wákà náà. Ọ̀rúnmìlà ló ní orin tí Ọ̀rúnmìlà dá lẹ̀, òun lẹ wá sọ di ti àlá. Ewì tẹ́ tún fi ń gbé àlá ga, Ọ̀rúnmìlà ló ní. So ẹ wá ẹ gbogbo nǹkan tí ẹ ń lò ní mosque ni wọ́n ń lò nílé ìjùbà Ifá. Àwa gbọ́n wọn tẹ́lẹ̀. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ló ní, àwọn ló ní gbogbo kọ́ṣọ̀ yẹn tí ẹ wá yí, ẹ wá fẹ́ yí sí ti Islam. Gbogbo aládẹ̀mọ̀ pé Arabu ní Islam. Wọn ò sọ èdè wa, wọn ò ṣe kọ́ṣọ̀ wa, wọn ò practice àṣà wa. So tẹ bá wá sọ pé ẹ sọ pé tipátipá, àti sọ fún yín sí pé Allah kì í ṣe Olódùmarè. Tẹ bá sọ pé Allah yíyẹn náà ní tiwa, á jẹ́ pé ẹrú ìṣẹ̀ṣe ni yín, ẹrú ìṣẹ̀ṣe ni yín. Yes, torí pé ẹ̀ ń copy ìṣẹ̀ṣe, á jẹ́ pé ẹ inferior. Tó bá jẹ́ pé ẹ superior ni, kò yẹ kí àwọn oníṣẹ̀ṣe, ó yẹ káwọn oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe ló yẹ kó lọ máa sọ Arab, ká bẹ̀rẹ̀ sí máa ṣe bí àwọn Lárúbáwá. Ṣùgbọ́n torí pé ẹ wà inferior, òun lẹ ṣe ń lo content ìṣẹ̀ṣe, tẹ wá fi ń ẹ wá sọ ìṣẹ̀ṣe di curry, thyme àti láti fi yẹ. Tẹ bá ṣe bẹ̀rẹ̀ sí, tẹ bá fi curry sí, tẹ fi thyme, tẹ fi gbogbo ẹ̀ sí, àwa mú kọ́bẹ̀ yẹn dùn. Nǹkan tẹ sọ ṣẹ̀ṣe dà nìyẹn. Ẹ sọ ìṣẹ̀ṣe di curry, ẹ sọ di thyme, ẹ sọ di Maggi àti gbogbo ẹ̀. Ẹ fi ń gbé alága, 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 ẹlẹ́rù kẹfẹ́ fi máa rẹ̀ ṣèṣe sílẹ̀. So ìdí nìyẹn tí Olódùmarè ṣe wá mí sí wa láti ṣe correction, because yeah, ẹni tó bá lo content èèyàn, ẹni yẹn ló wà inferior.
Òun ni mo máa ń sọ pé Ọlọ́run ọba tẹ́ ń pè yẹn, táwọn oníṣẹ̀ṣe ò bá dárúkọ yẹn, ẹ lè lórúkọ kankan fún, ẹ lè lórúkọ kankan fún. Yes, ẹ lè rí fún. So correction làwa ṣe. Àwa ò bá yín jà, àwa ò ṣe kankan, a ò bá yín jà. Àmì ní problem pẹ̀lú Muslim, mi ò ní kọ́ má ṣẹ̀sìn wọn bọ̀. Èmi ń fi yé wọn pé Allah ò kì í ṣe Olódùmarè, Allah ò kì í ṣe Ọlọ́run. No, ọ̀run ìlú àwọn ọ̀rúnmọlẹ̀ ni, kì í ṣe ìlú àlùkì í ṣàlùjọ náà. Gbogbo irọ́ yẹn làwa ò fẹ́ mọ́, àwa ò fẹ́ mọ́ ni. So tó bá wá sọ pé àwa ọmọ ọ̀rúnmọlẹ̀, ìwọ tó bá wá yẹ pé ìwọ ò lórísun, òun jẹ́ Adégbọlá, bàbá bàbá ńlá ẹ ọmọlé ọba ni ẹ, wá lò kì í ṣe ọmọ ọ̀rúnmọlẹ̀. Ó mọ bí bó ló wá ló bóyá ló mọ ẹni tó bí ẹ gan. Ìdá kó wá láti ìran Ọ̀rúnmìlà, ọ̀ kó wá láti ìdílé Ògún, ọ̀ kó wá látọ̀dọ̀ òrìṣà oko, kó wá látọ̀dọ̀ Ọbàtálá. Àwọn bàbá tó fi ń wọ́lẹ̀ yẹn, àwọn ló kárí ẹ̀jẹ̀ wọn. Ibrahim o kò mọ̀ ẹ́ rí, àwọn ẹbí ẹ̀ ò mọ̀ ẹ́ rí. It's just a mistake of identity, mistake of identity ni. Nǹkan tí màá dẹ̀ fi conclude fídíò mi tí mo ń ṣe fún ẹ ni pé, ṣó o rí gba kádàrá bí ọ̀rọ̀ Islam, wọ́n ní bá ṣe àkúnlẹ̀yàn òun làdáyébá. Ojú ọ̀nà tí Olódùmarè fẹ́ kí Tani Ọlọ́run tọ̀ nìyẹn. Ojú ọ̀nà tọ́lọ́run fẹ́ kó tọ̀, òun ló ti ń tọ̀ yẹn. So gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀, fún ní support. Má joyè alátakò lórí social media, má joyè alátakò lórí social media, torí gbogbo àwọn tó bá ń rò pé èèyàn gidi ni ẹ tẹ́lẹ̀, tó bá yá gan, ò ní nítumọ̀ sí wọn mọ́. Ó tọ́ ló gbọ́ o. Àwọn gbogbo àwọn Sheikh Alufulani ẹ̀, wọ́n ò ní trust ẹ. Wọ́n máa wò pé ìwọ tó lè ṣe báyìí fábùrù ẹ, wọ́n ò lè gbára lé ẹ. That's it. Tó bá fi pé o fẹ́ wá ojú rere wọn, o fẹ́ wójú rere wọn, àwọn sàká yẹn, gbogbo wọn máa wò ẹ́ ni pé à o ò reliable. Tó bá lè ṣe bẹ́ẹ̀ fọmọ àbúrò títí ẹ, àwọn gan ò lè gbára lé ẹ. Yes, so á better kó accept reality, kó accept fate pé lane tí Olódùmarè fẹ́ kí Tani Ọlọ́run rìn, òun ló ń rìn. Àdúrà tí bàbá ńlá yín tó jó níṣẹ̀ṣe yẹn tó ti gbà nígbà yẹn wípé kí Ifá kó pe àwọn ọmọ òun padà, òun ló ẹ̀ṣẹ̀ wá ṣẹ lórí Tani Ọlọ́run. Mi ní sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà.